Tolúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀. Aráyé má jàǹpátá, ẹni níjà àgbèjà. Ilẹ̀ mi, ilẹ̀ mi o, ilẹ̀ mi o, tọlọ́run ni. Tolúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀. Aráyé má jàǹpátá, ẹni níjà àgbèjà. Ilẹ̀ mi, ilẹ̀ mi o. Kò sẹ́niyàn tí ó lè béèrè lọ́wọ́ rẹ̀ o. Òun gangan ní kábíyọ̀sí. Ọlọ́run má má jẹ́ṣẹ̀ ọmọ wa rí fún ọ. Ìdánwò rẹ má sọ mí dá láyé gbọ́n o. Ilẹ̀ mi ò tọ́lọ́run ni. Tolúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀. Aráyé má jàǹpátá, ẹni níjà àgbèjà. Ilẹ̀ mi, ilẹ̀ mi ò, ilẹ̀ mi ò, tọlọ́run ni. Tolúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀. Aráyé má jàǹpátá, ẹni níjà àgbèjà. Ilẹ̀ mi, ilẹ̀ mi ò, tọlọ́run ni. Tolúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀. Aráyé má jàǹpátá, ẹni níjà àgbèjà. Ilẹ̀ mi, ilẹ̀ mi ò, ilẹ̀ mi ò, tọlọ́run ni. Tolúwa nílẹ̀.
Ẹ káàsán mà. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ mà, For Real Consultancy Service Limited ni mò ń lọ. Wọ́n dẹ̀ ní nọ́mbà 4 Adéòtí ló wà. Ẹ jọ̀ọ́, ibo ló wà?
Adéòtí, tí bá ní kẹ́ rìnrìn yẹn sí, ó máa lọ fún yín o, ẹ lè get bẹ̀yẹn, but tẹ́ bá cross the other side, ẹ máa rí bike tó máa gbé yín débẹ̀.
Lọ́ọ̀kan bíbá.
Ẹ tẹ́ bá ti lè jáde síta ń bẹ̀yẹn máa rí.
Ẹ ṣé mà.
All right.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, àwọn ọ̀gá ilé iṣẹ́ yìí ni mo béèrè.
Wọ́n ti close for today.
Ẹ jọ̀ọ́ sà, ṣé kò tiẹ̀ séèyàn kan tí mo lè bá sọ̀rọ̀ ni?
Ah.
Báwo lẹ ṣe mọ orúkọ mi? Báàgì mi rèé lọ́wọ́ yín.
Yeah, èní lèmi náà mọ̀ ẹ́.
Mi ò rántí pé mo rí ojú ilé ní rárá.
Ó yẹ kó rí bẹ́ẹ̀. You see, canteen tó ti wá béèrè ọ̀nà lọ́sàn-án yìí, òun ni mo wà tí mo ti ń jẹun. Mo dẹ̀ mọ ibi tí ò ń lọ, ṣùgbọ́n mi ò fẹ́ wà forward kó má rò pé mo fẹ́ kọnu ìfẹ́ sí ẹ. So bí wọ́n ṣe ní kó cross to the other side kó gbé báìkì yẹn, mo rí pé àwọn boys kan já báàgì gbà.
Bẹ́ẹ̀ni.
Immediately èmi mú wọn lé and good enough, mo ká wọn mọ́ ibi tí wọ́n ti ń tú báàgì yẹn. Mo wá alẹ̀ mọ́ wọn pọ́lọ́pàá ni mí, bó ṣe sọ báàgì yẹn lẹ́nu yẹn. Mo wá pick ẹ̀. But ìgbà tí màá fi padà wá sí ibi tí o ti fẹ́ gbé báàgì, mi ò bá yẹn bẹ̀ mọ́. Mo ṣe lọ wá nìyẹn. This is your bag. Yeah. Mo rò pé wọ́n tí mú nǹkan kan bẹ̀ mọ́ nínú.
Ẹ ṣé o, gbogbo nǹkan tí mo kó síbẹ̀ ló pé pérépéré.
Mi ò rò pé wọ́n tí mú nǹkan kan bẹ̀ náà anyway.
Ah, thank you very much. But ìwọ tí mo orúkọ ti tèmi.
Èmi ò mọ orúkọ ẹ̀.
Ẹ Usman Al-Mustapha ni orúkọ ti tèmi. Anyway, ó wà obvious pé company táwa méjì wá yìí, wọ́n ti close for today.
Nǹkan tí màá tó jáde sí mi tó bá mi sọ̀rọ̀ náà sọ ni ó ní pé kò sẹ́yìn àwọn kan lára nǹkan.
Jẹ́ ká wábì kan fojú pamọ́ sí, tó bá dẹ̀ dàárọ̀ là á máa padà wá. Ẹ àìmí mà àdúgbò yìí dáadáa. Mà àdúgbò yìí dáadáa. So we can go.
Lẹ́yìn bí ìṣẹ́jú 5 tí mi ò tiẹ̀ mọ ibi tí mo lè wá handbag mi sí rárá, mo wá padà lọ síwájú canteen yẹn, mo kàn dúró síbẹ̀, mo ń ronú. Bí màá nǹkan báyìí ṣe wá bá mi nìyẹn, òun ló wá fún mi ní owó tí mo fi wọ mọ́tò dé iwájú company.
Èyà ẹ, ìgbà tèmi gan máa padà débẹ̀ yẹn, mi ò bá ẹ mọ́. Ìyẹn ló prompt mi tí mo fi tú báàgì ẹ̀, mo wá rí ID card ẹ̀.
Okay.
Yeah, bí mo ṣe mọ̀ pé òun jẹ́ Rebecca Joshua nìyẹn.
Okay, now I see, bẹ́ẹ̀ ló ti lórúkọ mi.
Now, ibo ló ti wá?
Èkó ni mo ti wá, Ìkòròdú to be precise.
Really?
Yeah.
Ah, Ìkòròdú ni daddy tèmi náà dẹ̀ ń gbé o.
Eh.
Àmọ́ èmi ò gbé pẹ̀lú wọn, Òṣogbo ni mò ń gbé lọ́dọ̀ grandma mi.
Ọ̀ á jẹ́ pé tìtorí tèmi lọ́lọ́run ṣe mọ̀ọ́mọ̀ gbé ẹ wá sílùú yìí nìyẹn o. Tí ò bá wá sílùú yìí, ta ló fẹ́ bá mi rí handbag mi?
Alhamdulillahi, Ọlọ́run ọba ní ká máa fọpẹ́ fún.
Muslim ni.
Ah! Mùsùlùmí gidi, wákàtí 5 mi ò kí ń já.
Ọ̀ ó gàǹgbà yẹn o. Kìrìsìtíẹ́nì pọ́nbélé lèmi náà. Kódà inú ṣọ́ọ̀ṣì ló bí mi sí. Alàgbà ìjọ dẹ̀ ní daddy mi. Yeah.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. استغفر الله، استغفر الله، استغفر الله.
Good morning.
Morning, káàárọ̀.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ńlá tí ẹ̀jẹ̀ Jésù. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé ọ ga. Kábíyèsí Elédùmarè, a fi ìyìn ògo forúkọ mímọ́ rẹ̀. A dúpẹ́ fún ìwàláàyè ìwọ Ọlọ́run nínú ayé wa. A dúpẹ́ pé ó mú wa sùn láyọ̀, ó mú wa jí láyọ̀. A dúpẹ́ pé ìwọ Ọlọ́run ò jẹ́ ká tójú oorun dójú kú. A dúpẹ́ pé ẹ jẹ́ arógun ìbànújẹ́. Ọlọ́run ìyè wa, gba ọpẹ́ wa. Atóbi jù wá, gba ìyìn wa. Mo wá ń tọrọ fún gbogbo ọ̀nà tí mo ti gbà tá ti ṣẹ̀ sí ògo ìwọ Ọlọ́run, Olúwa wá dáríjì wá. Gbogbo ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ ẹnu wa ní, ìhùwàsí wa ní, èrò ọkàn wa ní. Ọlọ́run ẹ̀rí Olúwa wá dáríjì wá.
Alright. Inú mi dùn láti rí ẹ̀yin méjèèjì. Ṣe rí iṣẹ́ ọwọ́ yín àti nǹkan tẹ́ ẹ bá lè fi ọpọlọ yín ṣe, òun ló matter jù ọ́. Because iléeṣẹ́ tẹ́ ń wò yìí, tiwa ní ká bá àwọn èèyàn ta ọjà, ká mọ bọ́n ṣe máa tà tó lè máa rí èrè gan lórí ẹ̀. Níbi kan rí èrè yìí lánàá má ti rí owó tiwa. Àbí nǹkan tí mo sọ yìí?
Ó yé wa sir. Inshallah, àwa náà ò ní disappoint yín.
Má sọ̀rọ̀ fẹ́ méjì. Ìgbà tẹ́ ẹ̀ méjì débi lè pàdé ara yín. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní iléèwé tẹ́ lọ náà, àbí?
Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run, èmi náà á sa gbogbo ipá mi.
That's right. I love that. Kò wá ní pẹ́, kò ní jìn ara tó lé ní lé náà ni mo níṣẹ́ fún ẹ̀ méjì tẹ́ máa ṣe. Oh yes.
Ẹ ṣé sir.
Thank you very much, sir. Ẹ ṣé mo dúpẹ́ sir. Yes, sir.
Okay. Very good. It's a nice one. See you.
All right.
Ẹ̀dẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run mo ti mọ̀ o. Ẹni tó dá ọgbọ́n òun gangan lọ́gbọ́n o. Ìdánwò tí wọ́n ní lè yanjú kó má gbé kò mí o. Torẹ́dà ògbọ́n o, èmi ò tó ṣẹ̀ ọ́ o. Ilẹ̀ mi ò tọ́lọ́run ni. Tolúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀. Aráyé má jàǹpátá ẹni níjà àgbèjà. Ilẹ̀ mi, ilẹ̀ mi ò, ilẹ̀ mi ò tọ́lọ́run ni. Tolúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀. Aráyé má jàǹpátá ẹni níjà Ilẹ̀ mi, ilẹ̀ mi ò.
Wòlíì Joshua.
Máa wí Olúwa, nítorí tí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́.
Wòlíì Joshua, mo rí gbogbo ìlàkàkà rẹ láti kọ́ ilé ìjọsìn ńlá fún Olúwa rẹ. Àdúrà ẹ ti gòkè wá. Láìpẹ́ ilé Olúwa rẹ yóò di kíkọ́ sí tí ó wà yìí. Nítorí pé ilẹ̀ àánú ni, ilẹ̀ mímọ́ ni, ilẹ̀ ológo sì ni pẹ̀lú ibi tí ó wà yìí.
Olúwa mi o, Olúwa mi o, Ọlọ́run o, Olúwa mi o, Olúwa o, orúkọ rẹ ti ní iyì tó ní gbogbo ayé. Ọlọ́run o, mo dúpẹ́, mo dúpẹ́, mo láyọ̀ mo yìn ín lọ.
Ayé má jàǹpátá ẹni níjà àgbèjà. Ilẹ̀ mi, ilẹ̀ mi ò. Kò sẹ́niyàn tí ó lè béèrè lọ́wọ́ rẹ̀ o. Òun gangan ní kábíyọ̀sí. Ọlọ́run má má jẹ́ṣẹ̀ ọmọ wa rí fún ọ. Ìdánwò rẹ má sọ mí dá láì gbọ́n o. Ilẹ̀ mi ò.
Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ọ̀dọ̀ yín ni ìran yìí ti wá, ẹ má ṣaláì wá tọ́ mi sọ́nà, Olúwa.
Yes, come in. Oh, báwo ni? How are you? Ṣé wàá okay? Yes, sit down. Yes, sit down. Sit down. Sit down. Báwo gbogbo lè kọ́? Ṣé kò sẹ́ni problem? Ọlọ́run àgbàdo wa. Yeah. Talent to design marketing strategy fáwọn French company nígbà tí mi ò sí nínú yín.
Èmi ni sir. Usman kọ́ bá mi ṣe àwọn corrections díẹ̀díẹ̀ ń bẹ̀ ni kí n tó conclude ẹ̀. Ṣé mistake wà ń bẹ̀ ni sir?
No, not at all. Not at all. Are you sure?
Yes, sir.
That's nice. That's nice. Ṣé mo rí pé àwọn company yẹn ti pè mí? Wọ́n sọ pé check wa ti ready, ká gba ₦16 million check.
Yes. That's very good, sir. Congrats, sir. Congratulations, sir.
Then wọ́n sọ pé a máa shoot advert fáwọn. Àwọn náà lè máa tún wá jẹ́ major distributor ọjà wọn ní Nàìjíríà níbàyìí.
Really? Yes. Great. Congratulations, sir.
Yes, sir.
Ah, ah, sir, I will.
Dandan ni aláti wẹ̀ yẹn.
Good, good.
Kò sí wàhálà lórí bẹ́ẹ̀ yẹn. One more thing, mo ti bá àwọn management discuss issue yẹn. Pé after tí ẹ bá serve tán, kàn retain service ẹ̀ síbí báyìí. How about that? Ẹ má ti sọ anything. Ẹ lọ ronú sí later ká fún mi lésì.
Okay, sir. I'll lọ sir.
Màá lọ ronú sí, not àá lọ ronú sí.
Oh, máa lọ rò.
Yeah, one more thing. Láti oṣù tó ń bọ̀ lọ, salary tó ń fún àwọn òṣìṣẹ́ tí ó wà níbí báyìí náà máa fún ẹ̀yin náà.
Great.
Yes. Nítorí pé mo discuss a lot pẹ̀lú àwọn management. Mo jẹ́ kán mọ̀ yìí pé iṣẹ́ tí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ bíbáyìí tí wọ́n ń ṣe, the same iṣẹ́ lẹ́jọ́ ń ṣe. In fact, ẹ̀ tó ń ṣe jù wọ́n lọ. Wọ́n dẹ̀ agree pẹ̀lú mi. Ẹ̀bẹ̀ kan ni màá bẹ̀ yín. Ok? Ẹ má yájú sáwọn tí wọ́n jẹ́ aṣáájú yín bí o. Tẹ́ bá lọ yájú sí wọn, general manager kò kọ̀ láti dismiss yín o. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó ń bá gbé déwájú mi bíbá ẹni máa rí? Nǹkan tó ń bá gbé déwájú mi, wọ́n á ti ṣe ohun tó máa ṣe. Ok?
Thank you, sir. Àwa náà aṣọ ọmọ jẹ́jẹ́.
Èmi náà máa ṣe ọmọ jẹ́jẹ́. Alright. How about you?
Èmi náà aṣọ mi báwo. Thank you very much, sir. Thank you. Congratulations once again, sir.
All right, stay blessed.
Good one.
Ẹ̀dẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run mo ti mọ̀ o. Ẹni tó dá ọgbọ́n òun gangan lọ́gbọ́n o. Ìdánwò tí wọ́n ní lè yanjú kó má gbé kò mí o. Torẹ́dà ògbọ́n o, èmi ò tó ṣẹ̀ ọ́ o. Ilẹ̀ yóò tọ́lọ́run ní. Tolúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀. Ara ayé má já pátá.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Afa mi. Afa Sule. Ẹ rí kúrò. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar kabira.
Ẹ̀yin àfa.
Náà.
Ẹ rí ohun tí mo rí ni. Àgé. Tẹ́síbẹ̀ẹ́. Alukurani alápọ̀nlé. Pẹ̀lú ìtẹ́ kírun.
La ilaha illallah.
Ẹ ní ṣàwò. Alákan ni mo lámọ́júmọ́ òwúrọ̀ yìí. Tí mo rí Ọlọ́run ọba àlekè. Mo rí ọba Ya Latif.
Ọba aláàánú.
Alimutakabir.
Ọba mọ́tómọ́tó.
Alimuamin.
Ọba wíwárẹ́yìn.
Ọba Ọlọ́run mi. Ó wá rán ìmì ẹrú ẹ̀ níṣẹ́ lójú àlá. Ó ní tí n bá ti jí lóòrọ̀ yìí, ó ní òun fẹ́ kí n rìnrìn àjò. Ó ní kí n mú òjíṣẹ́ kan àbí méjì dání. Ó ya máàpù gbogbo bí n ṣe máa rìn ìrìn àjò náà, ó yà fún mi lójú àlá. Ẹ rí i pé nígbà tá à ń bọ̀, mò ń wọ̀tún, mò ń wòsì, mò ń rántí bí Ọlọ́run ọba àlekè bó ṣe sọ fún mi lójú oorun. Mo wá ń tọ́ bọ̀. Ó ní gẹ́rẹ́ tí n bá ti débẹ̀, ó ní máa rí àpẹẹrẹ, àwọn àpẹẹrẹ tí ọba àlekè ní wọn rí, òun náà ni mo rí. Ó ní màá rágè, màá rí tẹ́síbíù, màá rí ìtẹ́ kírun. Allahu Akbar.
Allahu alayhi wa sallam.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Ọlọ́run wá ń sọ fún mi pé tí n bá ti dé orí ilẹ̀ náà, ó ní iṣẹ́ tí òun rán òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Oníṣẹ́ tí òun rán sí gbogbo àgbáyé gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pípé gbogbo àgbáyé lọ́lọ́run rán Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó ní tí àwa ẹrú ẹ̀ tí a wá ń jẹ́ fún, ó níbẹ̀ náà ní ká tẹ̀dó sí. Ó ní ká kọ́ mọ́ṣáláṣí ńlá síbẹ̀, ká náà sì máa gbé iṣẹ́ òun Ọlọ́run àti òjíṣẹ́ ńlá ànábì Muhammad gàǹbẹ̀.
Lórí ilẹ̀ yìí náà.
Ní orí ilẹ̀.
Àbí kò lù wà ń bẹ̀ ní ká tù o.
Ẹ rí i pé mo kàn jí láàárọ̀ yìí, mo pè yín, mo ní kẹ́ ẹ múra, ẹ̀ ń tẹ̀lé mi lọ́bì kan. Ẹ fura pé ńgbà tá à ń bọ̀ lọ́nà, mo kàn ń wọ̀ tún, mò ń wò sí.
Mò ń níran bí Ọlọ́run bá ṣe ń fi ọ̀nà wọ̀n mí lójú oorun ni. Àwọn èèyàn a sì mọ́ lálàgọ́. Àwa dé bí mo wá bá bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ bá mi gbọ́ lọ́wọ́ bá tóbi.
Allahu Akbar.
Bá mi gbọ́ lọ́wọ́ bá tóbi.
Allahu Akbar kabira.
Ẹ bá mi ṣe àfọ̀mọ́ fún òjíṣẹ́ ńlá ànábì.
Kò sẹ́ni tí ó lè béèrè lọ́wọ́ rẹ̀ o. Òun gangan ní kábíyọ̀sí. Ọlọ́run má má jẹ́ ṣe ọ̀hún wá rí fún ọ. Ìdánwò rẹ má sọ mí dá láyé kan. Ilẹ̀ yóò.
Ojú yẹn pa mí gan-an. Usman, ìjọba ń pa èsì.
Ah, AC ò sí títàn àṣẹwọlé ni.
Ah, òtútù yìí mú mi o.
Pẹ̀lẹ́ ẹ, bóyá kí n bẹ́ẹ̀ ṣe tíì.
Ah, ìfẹ́ mi rò pé tí màá rùn tó wà lẹ́yìn.
Tí kí n kúkú mú aṣọ kí n kùn ẹ́ ńgbà náà.
Ṣé nǹkan tó yẹ kó sọ nìyẹn?
Àwọn tí wọ́n wà lórí ilẹ̀ wọn dígí márùn.
Mr. Jinadu.
Ṣé gbogbo ìdígi márààrún yìí ló fẹ́ kọ́lé sórí ilẹ̀ ẹyọ kan ṣoṣo?
Ó tí o kì í ṣe pé dìgí márùn ní ọkọ̀ lé ibẹ̀ o. Àmọ́.
Kí lẹ̀ ń rò tó le tó yìí?
Ẹ mọ́ bínú. Mi ò ro nǹkan kan.
Àlè ló lẹ fẹ́ ta lẹ́yìn? Ẹ sọ fún mi náà.
5 million la fẹ́ tà jálẹ̀.
5 million?
Mílíọ̀nù 5 ò láta.
Ṣé cash lẹ máa fẹ́ gbà ni àbí ká lọ san account?
Èwo ni cash?
Mo ní ṣe ká gbé owó yẹn wá lódìndín ni.
Ah, irọ́ o, ẹ má kó wá wọn ya wèrè o. Mo lè sínwín tí n bá rówó rẹpẹtẹ o.
Ọlọ́run ò ní jẹ́, Elédùmarè ò ní yáyìn wèrè.
Àṣẹ.
Àṣẹ ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Àmín, àmín. Wọ́n fún yín ní accountant number wa.
Account number àbí account number?
Bẹ́ẹ̀ wọ́n lẹ́
Ẹ mú wá, ẹ mú wá, ẹ mú wá, ẹ má ẹ̀kọ́ pẹ́. A san láàárọ̀ la.
Ó ti dá pé ní àárọ̀ lálẹ́ ṣan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ pé ṣan gangan. Ẹbí tiwa ọgbà, ẹbí tiwa ọgbà rẹ tẹ̀lẹ́gbẹ̀ o.
Tó dúpẹ́ Ọlọ́run Elédùmarè ọ.
Ẹ lẹ́sà, ẹ pẹ̀lẹ́ sà, Ẹ lẹ́ ní láfi kọ́ lágbára Ẹ ṣe
Ẹ ṣe jàre. Bá mi, bá mi, bá mi. Ẹ church láti ẹ̀fẹ́ kọ́ síbẹ̀.
Ẹ àdúrà wa ó gbà. Àmọ́ ẹ wá gbìyànjú lọ́la lágbára Ọlọ́run. Ẹ tètè rí i pé kíní sẹ́là òun ó tètè yanjú kí wọ́n mú wá fún mi.
Ṣé báwa là ń wá nǹkan?
Mo gbọ́dọ̀ rí sẹ́là kíákíá kíákíá. Ìyún ló ṣe pàtàkì jù. Ní wọ́n bá ti rí sẹ́là, ọkàn mi ó balẹ̀.
Ṣé wọ́n máa láti tó bá sanwó sí àkáǹtì?
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ẹ bóyá ń gbà míì tó bá láti báńkì.
Ah, mọ́ láti right salad. Ah, dáadáa, ẹ bọ̀ lọ kó ti débẹ̀ tọ̀dọ̀ mi.
All right, sir.
Yes sir. Ó dàbọ̀ o, ẹ ṣé o, ẹ ṣé gan-an. Irú ẹ̀dá wo ló gbẹ ni? Kò tiẹ̀ ná, kò tiẹ̀ ṣe nǹkan kan. Ó ní lọ́ọ́ la òun kò mílíọ̀nù 5 wá. Tí wọ́n bá fi mú wá, tí wọ́n mú sẹ́là lé lọ́wọ́, ọkàn mi ó balẹ̀. Ẹ́ àbílẹ̀ ọ̀dọ́ wa ní tí wọ́n ju bá a ti ń fọkàn sí ni. Bóyá tí n bá tiẹ̀ pé fún jù bẹ́ẹ̀ lọ gan-an, kò bá mọ̀ níye tí ó san fún mi. Kí n tiẹ̀ ní 6 million nígbà lọ́wọ́ rẹ̀, yóò kúkú ṣán. Ó ga o.
Salaam aleykum.
Àmì àlékún wa ṣàlàm.
Ẹ pẹ̀lẹ́.
Imam, ẹlẹ, ẹkẹlẹ, ẹlẹ, ẹkẹlẹ, Ẹ jókòó, ẹ jókòó, ẹ pẹ̀lẹ́, ẹlẹ, ìjọ kan pẹ̀lú amọ̀rí yìí.
Ilé ńkọ́? Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni ẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Jìnàdù Arígbábuwó?
Bẹ́ẹ̀ni, ẹ sì yàn mú, èmi ni akọ̀wé ẹbí Arígbábuwó.
Alihamdulilayi, alihamdulilayi. Nítorí mo ti rí díẹ̀ nínú àwọn mọ̀lẹ́bí yín lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ kan tí ó ń wá tí a tọ́ka síta fẹ́ra. Wọ́n wá ní tí a bá ti rí ẹ̀yin gẹ́gẹ́ bí akọ̀wé, pé a máa dúnàdúrà pẹ̀lú yín, pé iye tí ẹ bá ti pè náà ni pé ká bá yín sọ̀rọ̀, ìyẹn ló gbé mi wá bí.
Níbo ni ilẹ̀ ń wà?
Ilẹ̀ kan ṣẹ́rí tí a bá kọjá Olówó Òkèrè, tẹ́ bá ti yà sí apá ọ̀tún báyìí ní Jọjú Street. Ṣẹ́wárí tẹ́ bá dé Jọjú yẹn, ní apá àlàáfíà, ilé àkọ́kọ́ tẹ́ kọ́ máa kàn níbẹ̀ báyìí, ilẹ̀ yẹn ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tí àwa fẹ́ rà.
Ilẹ̀ tí ń bẹ́ ń jọjú.
Òun ni.
Ẹbí wa yìí a nílẹ̀ rẹpẹtẹ, ó sì wá jẹ́lẹ̀ ẹ̀hún nìkan lọ́hùn yìí.
Ilẹ̀ tí ò lẹ́bùrù kò lẹ́bùrù. Ẹ nawọ́ sílẹ̀ káàkiri kẹsàn-án tẹ́ ẹ bá fẹ́ nu rẹ̀ ká tà fún yín.
Ṣe rí, a máa ní tó máa ń wun oníkálukú. Ṣe rí gbàrà tí a ti débẹ̀ tá ti rí bóyá ẹ̀ mọ́lẹ̀ tá à ń wí, 1.5 plot báyìí ni ó wà lórí ẹ̀. Plot kan àti àbọ̀, ṣó ti yé yín? Bẹ́ẹ̀ ló ti mú wa lọ́kàn láfi wá wò pé kò sí míì tó ń wà àyàfi ilẹ̀ yẹn nìkan la ṣe ní ká wá bá yín ná.
Ṣé jojú kan náà? Ilẹ̀ house plot báyìí.
1.5 plot ní kí n.
Ẹ̀rọ náà ni 1.5 plot.
Plot kan àtàbọ̀. Ilẹ̀ ẹbí ní kí n wá bá yín.
Ọ̀wọ́n. Òun àtilẹ̀ tí ń bẹ ń kò yà àti tí ń bẹ ń fi ya ìkan kan náà ní owó rẹ̀ wọ́n.
Ẹ má bínú, ṣé títà ní ṣá?
Ó níye o.
Owó tó bá ti níye àbò kan, ọ̀rọ̀ yín ti yé mi o. Ọ̀gá Jìnàdù, ẹ máa wo pé ibo ni màmú ti fẹ́ rówó ra ilẹ̀ àbí? Rárá o, èmi kọ́ o. Ìjọ wa, ìjọ Sefinat, àwa ni ìjọ ló fẹ́ ra ilẹ̀ àdẹ̀fẹ́ fi kọ́ mọ́ṣáláṣí ilé Ọlọ́run sí ni. Mọ̀ pé ẹrú Ọlọ́run la wá, Ọlọ́run ò gbọ́dọ̀ rán wa ń ṣẹ́ ká wá láàjẹ́, gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé Ọlọ́run náà wọn ò bímọ, ẹnìkan ò bí. Kúlíwù Allahu ahadu Allahu samad, àbí bẹ́ẹ̀ kọ́?
Àwa tá a fẹ́ talẹ̀ gan, ẹrú Ọlọ́run ni wá. Ẹrú Ọlọ́run ó sì gbowó tọ́pọ̀, torí kò lè nítorí kó jẹ́rú Ọlọ́run ló fẹ́ rà kẹrú Ọlọ́run wá yọ̀ǹda, àá gbowó náà ni. Àmọ́ mo tún sọ fún yín pé ilẹ̀ ń ọ̀wọ́n.
Ẹ sọ yìí ẹ.
Ẹ wá ṣé ìjọ ò ní 6 million tí wọ́n fi ralẹ̀?
Ṣé 6 million gangan náà fẹ́ ta ni àbí lẹ́yìn rò pé wọ́n fẹ́ ta?
Iye rẹ̀ nú tábà ní jẹra wa lérè.
Ṣé plọ̀tì kan náà fẹ́ ta níye yẹn àbí pẹ̀lú àbọ̀ orí ẹ̀?
Mélòó lẹ́yìn fẹ́ rà?
Plọ̀tì kan àtàbọ̀.
Wọn náà ní yàsí. Òun náà ni mo sọ fún yín ní mílíọ̀nù 6.
Alihamdulilayi, alihamdulilayi. Ẹ jọ̀ọ́, ibo ni ká kó owó wá, àti wípé ta ni ká kówó fún, àti wípé ṣé ká kó wá cash ni àbí ká lọ báńkì ẹ̀?
Ẹ wọ́n fún yín ní accountant number wa. Ẹ sì mú sẹ́là wá lọ́la. Bẹ́ẹ̀ bá ti mú sẹ́là wá náà látún fún yín ní ìwé ẹbí pé àti gbowó lọ́wọ́ yín.
Ẹ fún wa ní account number.
Ńbẹ lọ́wọ́ mi, ó wà nílé.
Tó jẹ́ ti mọ̀lẹ́bí.
Ẹ láàárọ̀ ọ̀la ni wọn kò sẹ́là wá o.
Tó bá ti ready, ẹ wá fún mi.
Ẹ sì tán láti rà.
A ready àti rà.
Ẹ wá ní ká gbàgbé. Ẹ lẹ́ ọ̀fà, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́ ọ̀fà.
Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣe hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Ẹ̀yin Olúwa lógo. Onílé ayọ̀. Ọpẹ́ ni fọ́lọ́run.
Alàgbà Joshua.
Imam Al-Mustapha.
I am very sure wípé ẹ wá bá wa ṣe àjọyọ̀ oore tí Ọlọ́run ṣe fún wa lórí ilẹ̀ tí a fẹ́ kọ́ mọ́ṣáláṣí sí, àbí?
Inú wọn da púpọ̀.
Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Ìyẹn túmọ̀ sí wípé ẹ̀mí Ọlọ́run ọ̀kan ṣoṣo ni.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ rà fún ìjọ wa náà rèé, ìyẹn la ní ká wá ṣe àdúrà sí láì mọ̀ pé Ọlọ́run ti pèsè tiyín pàápàá. Imam Al-Mustapha, apá bo ni ilẹ̀ tí wà ọjà rèé?
Orí ilẹ̀ wa náà la wà yìí títí dé gbogbo abẹ́ igi ibẹ̀ yẹn, títí mọ́ gbogbo ibi tí ẹ wà lọ́hùn yẹn, ilẹ̀ tí Ọlọ́run jogún fún wa ni.
Mi gbọ́ nǹkan tẹ́.
Ẹ wò ó, bóyá mistake tí ẹ ń sọ̀rọ̀ báyẹn gangan lẹ ṣe. Ẹ rí i pé gbogbo agbègbè yìí, àwọn ilé tí wọ́n ń kọ́ ó jọra wọn, ojú títì tí wọ́n ń rìn ó jọra wọn, àwọn inú oko wọn pàápàá ó jọra wọn. Ó di dandan kí àwọn ilẹ̀ wọn kan jọra. Bóyá tẹ bá sún síwájú díẹ̀ sí àbí tẹ bá fi sẹ́yìn, ó ṣe é ṣe kẹrí ilẹ̀ tí ń.
Imam Al-Mustapha, ẹ ti ṣe mistake o, ẹ ti gbé gbàgede láàrin kan bẹ̀yẹ̀ o. Ẹ wo ilẹ̀ tí wà rèé, ilẹ̀ táwa sanwó ẹ̀ rèé. Ẹ ọdún àdúgbò iná, àwọn ilẹ̀ yẹn máa ń jọra wọn. Tó láwa pàápàá náà a fẹ́ ṣe mistake yẹn ńgbà tá à ń bọ̀ nbí.
Ẹ wo, ẹ rìn báyìí, ẹ wo, ẹ gbà báyìí, ẹ gbà báyìí. Tẹ bá túbọ̀ dọ́nà wájú ń bẹ̀ yẹn, ó ṣeéṣe kẹ́ rí ilẹ̀ tiyín. Ibi táwa yìí, ilẹ̀ tiwa ni.
Ẹ ọmọ, ẹ fún mi ní receipt rẹ. Ẹ ṣeun. Ẹ wá wò, receipt àwọn ẹbí Arígbábuwó, àwọn ni wọ́n ṣe fún wa, àwọn ni a sanwó fún. Tí ẹ bá lọ sí orí blọọkì tí wọ́n máa ń kọ nọ́mbà sí, ẹ rí i pé nọ́mbà tí wọ́n kọ síbẹ̀ tó fi wọ̀n pé plọ̀tì tiwa ni, ẹ rí i pé same number ló wà lórí receipt. Àbẹ́ẹ̀rí.
Ọmọ, fún mi ní receipt, receipt nìkan ni o. Imam Mustapha.
Ẹ náà.
Tí ẹ bá wò ó, ẹ rí i pé ẹbí Arígbábuwó náà ló ṣe rìsíìtì fún wa. Ilẹ̀ yìí náà dẹ̀ ni nọ́mbà pílà yẹn náà ò lẹ̀ ń wò yìí.
Wòlíì Joshua, ẹ rí i pé owó tí àwa san ó ju owó tí ẹ̀yin san lọ. Ó túmọ̀ sí wípé ẹni ńlá ní í ṣe ńlá.
Bẹ́ẹ̀ni. Ẹ lóòótọ́, ẹ̀yin owó tẹ́ san ó pọ̀ ju tiwa lọ, àmọ́ tẹ́yìn náà bá wò dáadáa, ẹ rí ẹ wo date, ẹ rí pé gbà táwa ara lẹ̀ yìí, àwa la kọ́kọ́ ra. Ìyẹn túmọ̀ sí pé àwa la nílẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Subhanallah.
Akẹ́yìndé gbẹ̀gbọ́n láwa.
But wòlíì Joshua, ṣe rí, ó máa wù mí ká settle matter yìí amicably láì ní wàhálà nù rárá, àbí?
Yes, now you are talking.
Nítubínúbí.
Ìyẹn túmọ̀ sí wípé ẹ ti yọ̀ǹda ilẹ̀ fún wa.
Subhanallah.
Ẹ yọ̀ǹda ẹ, ẹ yọ̀ǹda ẹ.
Mi ò sọ bẹ́ẹ̀ o. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni wípé bóyá tẹ bá rìn síwájú, ó ṣeé ṣe kẹ́ ẹ rílẹ̀ tẹ́ tún máa nífẹ̀ẹ́ sí, àbí tó máa fara jọrú eléyìí. Bí àwọn onílẹ̀ bá tiẹ̀ fẹ́ sọ pé owó àwọn wọ́n, ìjọ tiwa a ready láti assist yín financially, àá bá yín fi owó kún. Kódà tẹ́ bá náà lówó, ìjọ wa lè sanwó fún yín.
Sẹ́bílì láì wà.
Kò sí ohun tó jọ. Ilẹ̀ yìí nìkan ni àdéhùn mi. Tó bá sí lẹ́yìn ilẹ̀ yìí, mi ò ní take any other land.
Ẹ wò, ẹ wò, ṣe rí ìpinnu mi pẹ̀lú Ọlọ́run ọba ọba àlékè òun ní pé nínú gbogbo iṣẹ́ tí ó rán mi, bó bá jẹ́ eléyìí ẹyọ kan ni máa jẹ́ lájẹyanjú. Ẹ ó tẹ́ mi lọ́rùn kí n dẹ̀ má bọ̀ lọ bá Ọlọ́run ọba àlékè, nítorí ẹrú ẹ̀ ló ránṣẹ́, mo dẹ̀ ń láti jíṣẹ́.
Májẹ̀mú tí èmi náà ní pẹ̀lú Olú Ọlọ́run alààyè kò ní tàsé lórí ilẹ̀.
Wòlíì Joshua, wòlíì Joshua, ṣé bẹ́ẹ̀ ń ka Báíbù ní gbogbo ìgbà? Báíbù ní ìwọ kò gbọdọ̀ jẹ́ kí ohùn rẹ kó le sí ọmọ làkejì. Kí ló dé ohùn yín ti ń lè?
Imam Mustapha ní kọ́kọ́ dá mi lójú wípé gbogbo ìgbàlẹ̀ yìí pàápàá ń ka Quran.
Lóòrèkóòrè.
Ẹ kí ló dé tí ọ̀rọ̀ yín lágídí nú báyìí? Kò yẹ kó lágídí nú.
Ẹ wò, ó ti ń dọ́gbọ́n mọ́ insult wa, ẹ má jà insult ara wa.
Mi ò rò bọ́rọ̀ insult tí ìwọ̀ rárá.
A ti ń dọ́gbọ́n insult ara wa.
Kò sí ohun tó jọ.
Ṣé a ti inject ẹ̀ wọlé báyìí?
A ò lè gbọ́n tó ọ. A ò lè gbọ́n tó ọ.
Táìpẹ̀ tó bá ní èyí tí ò yẹ ń bẹ̀, jẹ́ kí n mọ̀.
Àǹtí, àǹtí, ẹ gbà mí o, ẹ gbà mí.
Rebecca! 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 Get, get, get! Rebecca! Rebecca! Get what? Brother Luke. Lẹ́lẹ̀.
Ẹ jókòó.
Hey! Báwo ni?
Wàhálà ti wà o.
Wàhálà kìíní.
Wàhálà gidi ti wà gan-an ni. Ilé olórí ẹbí àwọn onílẹ̀ yẹn mo ti ń bọ̀ nsìn. Mi ò bá máa yẹn lé. Mo béèrè ẹ lọ́wọ́ everybody, wọ́n láwọn ọmọ ibi tán gbà lọ. And pẹ̀lú information tí mò ń gbọ́, ó dàbí pé máa yẹn ó ti sá kúrò nílùú yìí o. Ó ti gbé wo wa sá lọ.
Ìyẹn túmọ̀ sí wípé wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi orí àgbà méjì mumi nínú kòtò kan ni.
Ẹ àmọ́ Brother Luke, àwa ò ní wàhálà kankan. Ṣé bí àwa sanwó sí bank, àgbà teller, àtúnfi teller gba receipt, ó tán. Àwọn tọ̀hún náà ní wàhálà.
But sir, ṣé ẹ rò pé ó yẹ ká dúró lórí stamp receipt yẹn nìkan ṣá? Nítorí èmi rò pé ó yẹ ká wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí o.
Bí kíni?
Ẹni tó talẹ̀ fún wa tó confirm pa àwọn náà nílẹ̀, òun là rí yìí.
Tá a bá wá dúró lórí ọ̀rọ̀ receipt tá a sanwó ẹ̀, kí ni ká tún wá ṣe?
Èmi rò pé ó yẹ ká ṣáà wá nǹkan kan ṣe, a kàn lè wà lórí receipt yẹn nìkan.
Ẹ̀yin Brother Luke, Ọlọ́run ló mọ ohun gbogbo, òun ló sì lè ṣe ohun gbogbo. Ohun tí a máa ṣe ni wípé ẹ sọ fún àwọn àfàdúrà jagun, ẹni kan bẹ̀rẹ̀ àdúrà kíkankíkan, kí wọ́n dẹ̀ fi àwẹ̀ kan fi gbáǹdì. Èmi mọ̀ pé àjàṣẹ́gun òun la máa jà.
A ò lè gbọ́n tó ọ.
Okay, sir.
A ò lè gbọ́n tó ọ.
Bó ṣe jẹ́ nìyí.
Ọgbọ́n àgọ́ lènìyàn mọ̀. Ìwọ ló dáyé àtọ̀run. Ọlọ́run ló máa jẹ́ títí o. A ò lè gbọ́n tó ọ. Má má jẹ́ ń fi dánwò ṣẹ̀ ọ́, má jẹ́ ń gbà.
Ṣó feel better báyìí? Wo, jẹ́ kí n lọ ṣàlàyé fún MD. Kọ́ aláwọ̀ kó máa lọlé. You work too hard, Rebecca. You need rest.
Ẹ má worry, mo ti wà okay, mo kàn ní láti rest díẹ̀ ni.
Rest díẹ̀ kọ́, rest púpọ̀ ló need, Rebecca. Ọ̀pọ̀lọpọ̀ rest ló need.
I have cut your bill with you.
Thank you, sir.
Mo ti bá admin manager sọ̀rọ̀, mo ní kó fún ẹ ní 2 days off, kó lọ rest ní dáadáa gbọ́.
Thank you, sir.
Ọmọ tó ṣe dáadáa ní ẹ́, àdè láfọ́ láti lùsẹ̀, ok? So lọ sinmi dáadáa nílé. Tí wọ́n bá ṣe tán tiẹ̀, ẹ sọ fún driver ẹ mú kékeré lè dé hospital.
Very well, sir.
All right?
Okay, sir.
Thank you, sir.
Yes, sir.
Ẹ ṣé, sir.
So I think you have to start with jẹ́ kí n bẹ shut down system.
Alhamdulilayi, alhamdulilayi. Ó ṣeun àfàsílẹ̀ àpòlè. Lọ bá mi wo àfa tó wà lọ́dọ̀ àwọn ọmọlẹ́kẹ́ tó ń kọ́ wọn kéwù ni mo ní kó yọjú sí mi.
Bàbá. Mo ṣe làákàyè ọ̀rọ̀ kan ni. Tẹ́ bá lérò pé bí apọ̀ ọmọ kékeré ni mí, mo ní láti ṣàlàyé ọ̀rọ̀ náà fún yín.
Bismillah.
Imam, mo ṣàkíyèsí nǹkan kan ní sà. Mo rí i pé látìgbà tá a ti ń bọ̀ láti inú ọkọ̀, mo rí i pé ẹ fi èsì sí gbogbo ọ̀rọ̀ tí à ń sọ. Mo wá wò pé kó má lọ jẹ́ pé ọ̀rọ̀ ilẹ̀ yẹn lẹ̀ ń rò, torí mo mọ̀ pé orí ilẹ̀ yẹn náà la ti ń bọ̀.
Afásúlẹ̀ okú làkàì. Ọ̀nà ọba láàánú jùlọ yóò túnbọ̀ máa fi ìmọ̀ kún mọ́ ẹ̀.
Àmín.
Bí onílàkàì bó ṣe máa ń wòye tó fi máa ń róye náà nìyẹn. Òótọ́ ni n tó sọ, àmọ́ kò sí ohun tó ń bà mí lọ́kàn jẹ́ bí kì í ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ tí à ń fa mọ́ra wa lọ́wọ́ yìí. Ó sì ní láti bà ní lọ́kàn jẹ́ nítorí pé ilẹ̀ yìí gbọ́dọ̀ jẹ́ ti mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí la gbọ́dọ̀ fi kọ́ gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run bá fi wọ̀n mí.
Allahu Akbar.
Ọlọ́run bá ọba àlékè, ọba ló rán ní iṣẹ́ yìí, wọ́n wá nọdún ọba kún. Iṣẹ́ ọba ò ṣe má jẹ́, àbí? Ọba tó ń jẹ́ òun lásìkò tí ò sẹ́ ẹ̀dá alààyè tó gbọ́dọ̀ máa jẹ́ òun.
Allahu Akbar.
Ọba tó ní ká máa jẹ́ àwa nígbà tó òun pé ká máa jẹ́ àwa.
Allahu jalla jalalu.
Ọba tó jẹ́ ọba lórí gbogbo ọba ayérayé.
Kábíyèsí.
Ọba tó ba lórí ohun gbogbo. Òun lọ́ba lórí àwa ènìyàn, ọba lórí sánmọ̀, ọba lórí òkè, ọba lórí ilẹ̀.
Ọba lórí ẹja tó wà nínú ibú, ọba tó jẹ́ ọba lórí ẹranko tó wà nínú igbó. Ní ó wá rán ẹrú ẹ̀, èmi èèyàn yẹpẹrẹ ní ó wá rán mi iṣẹ́ ni àwa sọ pé àníjẹ ó tó kó bàyànnú jẹ́ àbí kò tó bẹ́ẹ̀?
Ṣé o tí ẹ bá ní kó ọ̀rọ̀ mi dànù, mi bá mú ìmọ̀ràn kan wá, bóyá kẹ́ jẹ́ ká gba àwọn ajagunta, ká jẹ́ kí wọ́n máa ṣọ́ ilẹ̀ yẹn títí tá a fi parí mọ́ṣáláṣí náà.
Ajagunta?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Àwọn ológun?
Ṣé rí àwọn ajagunta yìí gangan ni àwọn ìjọba fúnra ara wọn máa ń lò. Ṣé o ṣé rí kólékólé wọn pàápàá, ó ní láísẹ̀nsì inú láti operate. Ẹni tó rán ní iṣẹ́ nìkan ló máa ń bẹ̀rù. Wọ́n ń bẹ̀rù ẹni tá a jẹ fúnra lọ́dọ̀ wọn.
I think you are very correct and that's good. Nítorí ọ̀rọ̀ àwọn sójà tó ń sọ yìí, ojú wọn á dẹ̀ máa lé koko bí ojú ẹja ni. Téèyàn bá gbà wọ́n fúnṣẹ́ ṣe, n tó kàn bá mi lẹ́rù ni pé àfàìmọ̀ kan má jíṣẹ́ ju béèyàn bá ṣe rán wọn lọ. Àmọ́ nídàkejì ẹ̀wẹ̀, tá a bá barú àwọn èèyàn wọn yẹn tó sọ yẹn tó ń bá wa ṣọ́bẹ̀, àwọn aráàlú pàápàá wọn á tún fún alápọ̀nlé yàtọ̀ o. Wọn á mọ̀ pé àìṣẹ́ ni téèyàn rí fín. I think ìyẹn máa better, ó máa better, but mi ò mọ bá ṣe lè rìn dé ọ̀dọ̀ ìjọba tá fi máa sọ fún wọn pé I need assistance wọn, kí wọ́n fún aláwọn ológun, nítorí ó máa wùn mí kí wọ́n dúró lórí ilẹ̀ yẹn tá fi máa bẹ̀rẹ̀ sí ní kọ́ mọ́ṣáláṣí títí dìgbà tá fi máa parí ẹ̀.
Ṣé o ẹ̀fìn yẹn lẹ́fẹ̀ẹ́ mi, ẹ̀yìn ọ̀dà yẹn sí sàkání mi, wọ́n jáde lọ, wọ́n béèrè fún gbogbo ìwádìí ní fínífíní débi iye tí wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n wà fábọ̀ fún yín, bàbá.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ bá ní ṣètò kẹ́ ṣèwádìí tó yanrantí dọ́dọ̀ ìjọba, iye tí wọ́n lè gbà lọ́wọ́ wa tí mọ́ṣáláṣí máa fún wọn, àkọ́ any amount láti ná, kan ṣáà dáàbò bo ilẹ̀ yẹn fún wa àti ẹ̀mí wa. Ẹ ṣètò ẹ̀ ní kíákíá. Lọ́ba mi pé afáyín wa ó ṣe wọn afásùlẹ̀.
Ẹ̀yà rò kẹ́ tó ṣe. Ẹ̀gbọ́n mi náà, kẹ́ má lọ gbèjà ẹni tó níjà o. Kẹ́ má máa lọ tẹ́.
Kí ló ṣe? Ẹ bí ọ̀gbọ́n ni Lúkù.
Afásùlẹ̀.
Lúkù, àbí kí ló pè ọ́? Ṣé ẹ kí ń gbọ́ ọ ni? Ọ̀ gbọ́ pé kò má wá sórí ilẹ̀ yìí mọ́. Ó dà mọ́ ọgbọ́n. Ṣé Bíbélì tẹ́ ń kà lójoojúmọ́ kò sọ fún yín pé ìgbọràn ó sàn jẹbọ rírú lọ, ìfetísílẹ̀ ó sàn ju tọ̀rẹ́ àgùntàn lọ? Kí wọ́n lọ wá mi?
Ó lágídí bí wèrè.
Afásùlẹ̀. Àbí Afásùlẹ̀ kan ló pè yín ni?
Èmi ni.
Ṣé pé ẹ mọ Bíbélì tó yìí lè wá waste time ara yín ní mosque? Irú yóò bá ti wá jalàgbà nínú ìjọ Ọlọ́run.
Dákẹ́ ẹ̀ léyìn ẹ̀rọ ẹni kúnra. Ẹni tó ń wò yìí làdáni mọ́ṣáláṣí wa ni, alàgbà kọ́ wòlíì jọ ni.
Ó dáa, èmi ò bá yín jiyàn o, ṣùgbọ́n mo fẹ́ fún yín ní last warning wípé ọjọ́ tí n bá tún rí ẹsẹ̀ yín lórí ilẹ̀ yìí.
Kí ló ṣe? Kí ló ṣe, Lúùkù?
Afásùlẹ̀ àbí kí wọ́n pè ọ́? Ó sì fún àwọn sùúrù.
Ìwọ òde wọ́n gbàjọ ni.
Ìkan tí màá ṣe mi ò ní láti sọ, coming soon ló máa jẹ́.
Ó yá, ẹ jẹ́ wá fún yín, ẹ ní sùúrù o. Sórí ìwọ tó ń gbàjọ òun àti ìwọ Lúùkù yìí, ìkẹta rẹ, sórí mo wá di ojú mi. Mo di ojú mi láyé tí n bá la ojú tí n bá bá wí.
Tó o bá lajú yẹn sìn, máa ní kí ogun ọ̀run kó fọ́ ojú ẹ̀ pátápátá.
Torí tí o bá ti kú omi báyìí.
Kẹ́ tó ṣe. Ẹ̀gbọ́n mi náà, kẹ́ má lọ gbèjà ẹni tó níjà o. Kẹ́ má máa lọ tẹ́. Tẹ̀míyàn bàbá kan ilé wọn yóò di kàyéfì o.
Mo fẹ́ ká kírun Jímọ̀ tán kí n tó bá yín sọ ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí, ọ̀rọ̀ nípa ilẹ̀ tẹ̀ ń jà sí yìí.
Alhamdulilayi. Uthman, ó ń ya èmi náà lẹ́nu wípé látànà tó ti dé, mo ti ń expect kó mẹ́nu bà, nítorí mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èrò á ti wá bá ẹ lórí ọ̀rọ̀ yìí pé kò bá bàbá ẹ sọ̀rọ̀.
Àmọ́ nígbà tó wàá mẹ́nubà, èmi náà rọra ká òwú mi sẹ́yìn inú ìgbà.
Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ tí wàá bá mi, àmọ́ bí wọn tẹ̀ wá bá mi, ń bẹ̀ mí fúnra mi ń wo TV, mo dẹ̀ ń gbọ́ news. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ ká kọsẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Ọlọ́run ọba ò ní jẹ́ ká kọsẹ̀.
Àmín.
Àní jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run ọba. Uthman, sórí nítorí tí mò ń ṣe yìí kì í ṣe torí ara mi nìkan. Mo fi ń ra àlìjọ́nà fúnra mi, mo ń ra àlìjọ́nà fún màmá yín àti gbogbo ẹ̀yin ọmọ tí mo bí pátápátá ni. Nítorí náà mo fẹ́ kó o já mi lórí ọ̀rọ̀ yìí, kó sọ̀rọ̀ mbẹ̀.
Aláàjì, mo ò lè mẹ́nu kúrò lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin gan ni mo fẹ́ kẹ́ jáwọ́ ń bẹ̀. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, mo fi Ànábì wa Muhammad Mo fi bẹ̀ yín, mo fi ìrun wákàtí 5 tá à ń kí, mo fi bẹ̀ yín.
sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ ká jáwọ́ nú àpọ̀n tí ó yọ.
Mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, Uthman. Láti jọ́ tó ti gbọ́njú tó ti mọ̀ mí bíi bàbá, ìjọ orí mi nídìí pálapàla nǹkan kan kí n máa ṣe nǹkan for an unreasonable reason rí?
Ìtẹ́lẹ̀ fi jọ mí lójú nìyẹn.
Ó wá yẹ kó mọ̀ pé eléyìí tí mò ń ṣe yìí ó nídìí ni. Ọ̀dà iṣẹ́ Ọlọ́run làwa gbé dání. Nígbà tí Ọlọ́run bá wá pé irú mi wípé kí n jíṣẹ́ òun, tó pe ẹrú ẹ̀ pé lọ bá mi jíṣẹ́ báyìí, tí ń wá ketí ìgbọ́ sí, tí mo ṣàyàgìnì pọ̀n tí mo ní mi ò jíṣẹ́ Ọlọ́run, ṣé Ọlọ́run má má jẹ́ ajẹ́ṣẹ́ ìṣù ká má jẹ́ táṣetánì, má má jẹ́ ajẹ́ pé àṣàrà ìlú, ṣé iṣẹ́ káfíìrì lèèyàn wá fẹ́ jẹ́ ni nígbà tó bá jẹ́ tọlọ́run?
Aláàjì, Aláàjì.
Nítorí ìdí èyí, ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀ mọ́. Iṣẹ́ Ọlọ́run ni mo gbé dání.
Aláàjì, àwọn èèyàn tó wà lọ́sítù lórí ọ̀rọ̀ yìí ó pọ̀ jaburata. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ti bá lọ. Ṣé tẹ̀mí bá wà bá lọ, ibo lẹ fẹ́ ká fojú sí? Aláàjì, orúkọ rere ò máa ṣe rà lọ́jà.
Mo ti gbọ́ tiẹ̀, mo ti gbọ́ tiẹ̀. Ẹ jẹ́ ká wọ mọ́tò ká máa lọ ibi tá à ń lọ. Tá a bá dé, a máa wá tọ́rọ̀ sọ. Ẹ mi ò kàn fẹ́ kó kàn waste valuable time ẹ rárá lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. I don't want you to waste it. Please, let's go. Shall we? Já lọ, já lọ, mọ́. Let's go.
Afa Ahmed, ṣé ẹ gbàgbé pé ìmáàmù ní ká gbààwẹ̀?
A gbọ́dọ̀ wọ́n gbààwẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, agbáwẹ̀ náà.
Torí lórí rògbòdìyàn ilẹ̀ tí a fẹ́ fi kọ́ mọ́ṣáláṣí ni o.
Ó ṣe dandan, nítorí àwọn ará bí tá a sọ yìí, nǹkan táwọn náà máa máa ṣe lẹ́yìn wa ó pọ̀ díẹ̀. Táwọn náà bá fàwẹ̀ pàdé wọn, Ọlọ́run á gbé wa lékè, yóò sì bọ́ sí wa lọ́wọ́. Ọlọ́run nílùú Muhammad.
Àmín.
Gbogbo àwọn jàmáà tó kù náà ń sọ fún wọn, á sì gbà.
Ẹ dẹ̀ sọ fún àwọn ọmọ lékè tó kù.
Gbogbo wọn ni wọ́n gbọ́.
Ẹ tẹ̀ mọ́ wọn létí pé oníkálukú wọn gbọ́dọ̀ gbààwẹ̀.
Àtàṣírí àtàníyàn àjọ wà báyìí ni.
Ọlọ́run á gbàdúrà wa.
Ọlọ́run gbà fún wa.
Bọ̀ ẹ má pẹ́ ibi tẹ́ ń lọ. Àdúrà wa gbà. Ẹ ṣe. Sáwọn ẹ má pẹ́ o.
Àwọn
Wa aleykum salaam.
Afa Suleiman, kí ló dé?
Oúnjẹ tó wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo fẹ́ gbé lọ fún àwọn aláìní pé kó má bàa bàjẹ́. Mo ṣe ní kí n sáré gbé kí n gbé lọ fún àwọn aláìní.
Ẹ̀bẹ̀ Ọlọ́run ò sí fún yín o. Gbogbo àwọn kéèké tí wọ́n ń gbàwẹ̀ tí wọ́n ń sa Kùránì lọ́wọ́, ẹ̀yin táwa gbára ẹ wá gbé ìsíwájú ẹ fẹ́ gbé fún àwọn aláìní.
À ń gbà mo wà náà nìyẹn, mo fẹ́ gbélé lọ fún àwọn aláìní, ó máa bàjẹ́ lé ni.
Tọ́ ẹ gbé fún wọn, Ọlọ́run á gbà fún wa.
Ó dà, ẹ má bínú, kí ló yẹ tẹ́ tún ṣe padà wá?
Èmi ní kí wá béèrè lọ́wọ́ yín, kí wá fún yín bóyá èso tẹ́bi sínú pé kí máa ń gbé wá tó bá dọwọ́ rọ̀lẹ́.
Èso náà dà.
Ọlọ́run á gbà fún wa.
Ẹ ṣé.
Ọlọ́run á yẹn wa.
Wọ́n gbé lọ fún ẹ ṣé o. Ẹ eléré kò kí ló ń wá kiri, èmi tí ẹ pé mo ní ọ̀sà ọ̀rọ̀ kan.
Ẹ wo alàgbà, lọ́ọ̀yà tí mo sọ fún yín, ó gbóná ju Gani Fáwẹ́hìnmí lọ. Ṣe rí nínú ká jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ọ̀gá ni kò lẹ́lẹ́gbẹ́.
Brother Luke, kí ló dé tí wọn náà dẹ̀ tún wá ń ṣe ìyan bí ọkà báyìí? Nígbà tó ti mọ irú ẹni bẹ́ẹ̀ yẹn, ó bá ti sọ tipẹ́.
Alàgbà, Ẹ̀yin lè ní pé ká máa fi àwà àtàdúrà jagun. Ó nìkan tí mò ń tà láti sọ fún yín látijọ́ yìí. Ipe tá a bá gba lọ́ọ̀yà yìí, ó dá mi lójú wípé àwa la máa win case ẹ̀. But nǹkan tó kàn wá ṣẹlẹ̀ ni wípé lọ́ọ̀yà yẹn ó wọ́n gan. Bẹ́ẹ̀ ni.
Ṣé ìwọ tí mo iye tó fẹ́ gbà ni?
Rárá sá o, but from experience ni mo ti ń sọ̀rọ̀. Àwọn tó ti gbéṣẹ́ fún rí, àwọn náà jẹ́ kí n mọ̀ wípé owó ẹ̀ wọ́n gan. Ẹ sà, bí mo ṣe ń wò yìí, ẹ wò ó ṣe kí jẹ́ pé owó tá fẹ́ fi ṣe case yẹn kó tó owó tá fi ralẹ̀ yẹn.
Ṣé kò jù bẹ́ẹ̀? Ìyẹn ò ṣe nǹkan kan. Ìyẹn ò ṣe nǹkan kan. Ṣé kò sàn ju ká wá pàdánù ilẹ̀ yẹn ni? Ìjọ àsán.
Ìjọ àsán.
Ìjọ àsán. Káṣá ti jàjà ṣẹ́gun.
Alright sir, kò sí wàhálà kankan sir. Màá kàn try láti get in touch pẹ̀lú ẹ so that ẹ̀yin méjèèjì ẹ jọ máa ṣe meeting together.
Ṣètò yẹn ṣùgbọ́n.
Alright sir.
Lọ́rọ̀ Ọlọ́run mo ti mọ̀.
Olúwa gbógun ti àwọn tí ó.
Ẹni tó dá ọgbọ́n òun gangan lọ́gbọ́n o. Ìdánwò tí wọ́n ní lè yanjú kó má gbé kò mí o. Torẹ́dà ọgbọ́n.
Oyún lóyún látijọ́ tí wọ́n fún ẹ ní gbogbo problem.
Oyún ni o.
Kí ló máa ń ṣẹlẹ̀ báyìí?
Ah, wo kò tiẹ̀ yé mi, kò yé mi rárá ni. Torí daddy tí mo ní, bàbá mi, ó mọ̀ pé ó gbé ọ̀rọ̀ ẹ̀sìn báyìí ó gbé sórí ni. Ó dẹ̀ mọ̀ pé wọn ò ní jẹ́ kí n fẹ́ Muslim láìláì.
Yes. Ha. Ẹ̀rù nǹkan tó ń ba ẹ̀mí gan nìyẹn. Daddy mi kọ elder sister mi lọ́mọ nítorí pé ó fẹ́ Christian ni.
Ah. Anyway, tí n bá sọ fún wọn, tó bá sọ pé kí n má fẹ́ ẹ, máa jẹ́ kó yé wọn wípé ìwọ gangan lẹni tí ọkàn mi fẹ́. Yeah.
Tọlọ́run ni, tolúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀. Ara ayé má jàǹpátá ẹni níjà àbíjà ilẹ̀ mi, ilẹ̀ mi o.
Ẹni tó nílé, àwọn tó nílé ìwọ̀n gbé ní Nàìjíríà, gbogbo wọn gan ti travel pàápàá.
Tí mo ṣì wá bí níjẹta, tí mo wá rí Mr. Taiwo, tí mo kó owó fún wọn kí wọ́n máa ṣe green passport tí mo fẹ́ fi wọ Amẹ́ríkà.
Mr. Taiwo. Mr. Taiwo tèmi mo kápò lẹ́ ń sọ, ó ń bá àwọn tó nílé ìṣiṣẹ́ ni. Nígbà Mr. Taiwo gan ti travel pàápàá pẹ̀lú wọn.
Ó dà pọ̀rọ̀ mi ò yé yín. Ìjẹta oníjẹta tí mo wá bíbá yìí, tí mo wá rí Mr. Taiwo, wọ́n tún fi àwọn pictures tó ń yà pẹ̀lú ìyàwó wọn òyìnbó, wọ́n fi hàn mí.
Bóyá àwọn fọ́tò tí wọ́n bá ìyàwó ọ̀gá wọn yà nígbà tó wálé.
Ìyàwó ọ̀gá wọn? Ní òyìnbó.
Òyìnbó níyàwó ọ̀gá ẹ̀.
Ah, mo dáràn. Ayé mi ti bàjẹ́, wọ́n ti lù mí jìbìtì.
Wọ́n lù jìbìtì.
Ah, wọ́n ti lù mí jìbìtì ẹ̀gbọ́n. Ẹ bọ̀dà, ẹ jọ̀ọ́, ibo ni ọ̀sán wà ládùúgbò yìí?
Ọ̀sàkẹ̀ àkàgà ló wà ládùúgbò yìí.
Wọ́n fẹ́ kó sí ni.
Ẹ fẹ́ para yín. Àwọn ẹ lè para yín síbí o. Ẹ dè wájú.
Mr. Taiwo.
Ṣé ẹ mú nǹkan yó? Ẹ gbọ́ báyìí jáde. Ẹ ṣe máa kó fún ẹ bá báyìí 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 ẹ bá wà dán oníṣìí dáadáa sábà tó máa jà àtàpàlàpàlà kó fún ẹ tó ń ẹ̀kọ́ nílé. Ó sì dànù.
Ẹ̀dẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run mo ti mọ̀ o. Ẹni tó dá ọgbọ́n òun gangan lọ́gbọ́n o. Ìdánwò tí wọ́n ní lè yanjú kó má gbé kò mí o. Torẹ́dà ọgbọ́n o, èmi ò tó ṣe.
Wọ́n lè sọ pé kí n mí sà.
Bẹ́ẹ̀ ni, Brother Luke, kí lóhun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ lọ́ọ̀yà yìí? A ti kó owó fún lọ́ọ̀yà yìí ó tó jọ́ mẹ́ta kẹ, a ò sì gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí. Kí ni tó ń ṣẹlẹ̀ gan-an rí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lọ́ọ̀yà yẹn travel ni sà. In fact, ó lọ sí London ni, and iṣẹ́ wa náà ló lọ gbáradì fún.
Ẹ jọ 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 jọ, Brother Luke, ẹjọ́ tiwa ló torí ẹ̀ lọ sílùú èbó. Nítorí kíni? Ṣé ìlú òyìnbó náà ti fẹ́ ṣẹjọ́ ọ̀hún ni, àbí òfin tí wọn lọ́hùn ló fẹ́ lò lọ́dọ̀ wa ń bí? Wọ́n má fi irú ẹ̀ nù mí jáde, mo mọ̀ jẹ́. Kí ni túmọ̀ eléyìí? Ah, Mi ò rò pé mo ní sùúrù ẹ̀ mọ́ rárá. Mi ò rò pé mo lè ní sùúrù lórí ẹ̀ mọ́. Kódà mi ò rò bá lè fojú ọ̀sẹ̀ kan lọ sígbà táwa yìí kó wá kọ́kọ́ ṣe lórí case. Tó bá ti ní pé òun ò lè ṣẹjọ́ òun, kó dáwọ́ padà kẹ́. Àgbà tá a bá fi ọdún 10 pilẹ̀ wèrè, ìjọ òun ló fẹ́ jájà.
Ok sir, ẹ wo, ó dá mi lójú pé àwa la máa win case ẹ.
Jọjọjọ, case tẹ́ ẹ̀ tí bẹ̀rẹ̀, case tẹ́ ẹ̀ tí bẹ̀rẹ̀ tí ó máa dájọ́ nù ilé ẹ̀ ní.
But nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá try láti dé ọ́fíìsì ẹ̀, màá get in touch pẹ̀lú ẹ̀, so gbogbo tí.
Brother Luke, má lo try. Ìgbà tó máa kó fún kò ń sọ̀rọ̀ trial. Wàá lọ rí, wàá dẹ̀ sọ fún kó lọ bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, Àbíkẹ́ kó dá owó wa padà. Kò jù bẹ́ẹ̀ lọ o. Àṣírí ìgbà tó bá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ni.
A máa win case ẹ̀ sir. Màá fẹ́ fún sir.
Bínú wa lónìí bínú wọ́n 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 wọ́n.
Daddy mi wá, ṣé kò sí?
Tí kí ni fi ṣe?
Mo fẹ́ rí yín ni. Ẹ wò sá, ọ̀rọ̀ ilẹ̀ tí ẹ̀ ń fa fàfà yìí, ó má dàbí ẹni pé ó ti fẹ́ máa nípọn ju bá ṣe lérò lọ sà. Wàhálà ti ń ṣẹlẹ̀ nígboro rẹpẹtẹ lóríṣiríṣi, débi wípé ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ti ṣòfò. Daddy, kì í ṣe ẹ̀yin gẹ́gẹ́ bí alàgbà àjọ ló yẹ ká bá ní gbogbo orú ohun tó bá ti mú jàgídíjàgan dání. Ẹ jọ̀ọ́ sà.
Ẹ ṣe o, àìgbàgbọ́ bìlà tèmi lolúwa. Ó wá túmọ̀ sí pé nǹkan kan ò tiẹ̀ yé wọn nú gbogbo ọ̀rọ̀ lẹ̀ rárá. Ah, ah, ah. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Ọlọ́run ní bí ẹ̀yin ènìyàn ẹlẹ́ran ara tẹ bá kọ̀ tẹ́ ò gbé iṣẹ́ òun lárugẹ, òun á sì gbé òkúta dìde, òkúta á sì máa jíṣẹ́ fóun. Èmi ò sì fẹ́ kí Ọlọ́run kó fi òkúta rọ́pò mi. Ó gbọ́ bí orin yẹn ṣe lọ ni. Ó ní, èmi ni ó lò fógo rẹ Olúwa, má fòkúta rọ́pò mi ò ọba ọlọ́lá. Ah! Èmi mo ṣetán àti ṣiṣẹ́ f'Olúwa.
Ó yé mi sà, Ọlọ́run ò ní fòkúta rọ́pò yín, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ sà, màá fẹ́ kẹ́ jáwọ́ ń bẹ̀. Màá fẹ́ kẹ́ jáwọ́ ń bẹ̀ o. Ẹ dandan kọ́ ni kẹ́ kọ́lé Olúwa síbẹ̀ yẹn tó bá ti fẹ́ mú ìyọnu àti wàhálà dání. Èmi ò bá dá lábàá, mi ò pa láṣẹ fún yín. Ẹ wá bò míì tẹ́ máa kọ́lé Ọlọ́run sí.
Ibi tá a máa kọ́ sí nìyẹn, orí ilẹ̀ tá a máa kọ́ sí òun làdé yẹn. Ṣùgbọ́n.
Tọlọ́run ni, Tolúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀. Ará ayé má jàǹpátá, ẹni níjà àgbèjà ilẹ̀ mi, ilẹ̀ mi ò ẹ̀, ilẹ̀ mi
Onísọkúsọ aláìdá kan mọ̀. Àwọn èèyàn ṣe ní wọ́n ṣe létí tán ò fi gbọ́ràn tán, lójú tán ò fi ríran báyìí.
Tolúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀.
Ẹ ò lè jà fọlọ́run.
Ará ayé má jàǹpátá, ẹni níjà àgbèjà ilẹ̀ mi, ilẹ̀ mi ò.
Elisa ilimini.
Imam, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Màá dá yín lóhùn.
Ẹ̀yin gẹ́gẹ́ bí olórí ẹlẹ́sìn tẹ́ ẹ sì ní àwọn ọmọ ìjọ rẹpẹtẹ, ǹjẹ́ inú yín á dùn tí ìjọ yìí bá túmọ̀ yín lórí?
Àwòsùbìlà, àwòsùbìlà. Ọlọ́run ò ní jẹ́, kò ní dùn mọ́ mi nú.
Kí ló wá dé tẹ́ ẹ fẹ́ ba ìlú jẹ́ mọ́ mi lórí nítorí ọ̀rọ̀ ó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ tẹ́yin àti alàgbà Joshua ń jà lé lórí? Ní ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé ẹlẹ́sìn nìyín tó yẹ ká máa wo àwòkọ́ṣe yín, ẹ fẹ́ tú ìlú mọ́ mi lórí. Àtẹnìkíní àtẹnìkejì, ṣé ẹ̀rí pẹ̀lú ti ń dàrú báyìí ni?
Ẹ ṣé, mo dúpẹ́ baálẹ̀. Inú mi dùn pé ẹ̀yin náà ti gbọ́ bí ọ̀rọ̀ ilẹ̀ yìí ṣe lọ. Lóòótọ́ àwọn ọmọ onílẹ̀ ti ṣe bọ́n tí náà wọ́n ṣe, wọ́n talẹ̀ fẹ́ ní méjì. Àmọ́ òdodo tó fojú wọn ni wípé àwa la san owó tó pọ̀ jù, tó tóbi jù. Owó ìpọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi pé kò lè jẹ́ àfilẹ̀ ọ̀hún sílẹ̀. Àti pé alàgbà Joshua láìmọye ìgbà kí wọ́n yọ̀ǹda ilẹ̀ yìí. Kódà ìjọ wa tún ṣe débi pé gbogbo owó tán bá ná lórí ilẹ̀ yìí á dáwó yìí padà. Àwọn ni wọ́n fà kékọ́rí. Bóyá tẹ̀yin náà bá lè ránṣẹ́ sí wọn.
Kẹ́ bá wa bẹ̀ wọ́n, àṣetán láti dówó wọn padà. Ní táwọn wí rèé.
Bó bá rí bẹ́ẹ̀, táwọn ò bá gbà, ṣé bó sì yẹ kẹ́yìn fọwọ́wọ́nú, kẹ́nìkan jẹ́wúrẹ́, kẹ́nìkan jágùtàn. Ó yẹ ká ti pasẹ̀ yín máa rí nǹkan rere ni. Táwọn èèyàn ń wà wòkọ́ṣe yín. Ìpinnu mi rèé. Mo fẹ́ kí ẹ̀yin méjèèjì kẹ́ fi ilẹ̀ tí ẹ̀ ń jà sí yìí sílẹ̀. Ìlú wa fún ẹ̀yin méjèèjì ní ìlọ́po mẹ́wàá mẹ́wàá ilẹ̀ tí ẹ̀ ń jà sí. Ìyẹn ń kọ́?
Alhamdulilayi, ẹ ṣé, mo dúpẹ́ balẹ̀. Àmọ́ inú mi á dùn tẹ́ ẹ bá fa orí apá kan kẹ́dá kan sí. Ẹ bá ní ránṣẹ́ sí alàgbà Joshua, kẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí fún wọn. Ṣe rí àtìlọ́po 10 tẹ́ ẹ fẹ́ fún ìjọ tiwa, àtìlọ́po 10 alẹ̀ tiwọn, ṣe mọ̀ pé ó jogún, àwa lè yọ̀ǹda láti kó gbogbo ẹ̀ fún wọn. Kẹ́ ẹ rọra fi ìwọ̀nba àyíká ara yẹn sílẹ̀ fún ìjọ tiwa, káwọ̀ ọmọ ṣe lọ. Ṣe rí pé èrè tí wọ́n di púpọ̀, tán bá lè gbà bẹ́ẹ̀, wàláì tàláì súnmọ́bi láì làṣàláwà ló bá tán, wàláì.
A jẹ́ pé bá a ti ń yí ẹ sébè náà ló ń yí wa séporo. Tí ó bá wá rí bẹ́ẹ̀ tẹ́ ẹ fẹ́ gbà, a jẹ́ kí màá fi ọ̀rọ̀ náà tó àwọn tó jù wá lọ létí. Mo rò pé àwọn yẹn ni wọ́n á lè bá yín sọ.
Baálẹ̀, àwọn wo ló tún jù yín lọ?
Ìjọba ni.
Ọgbẹ́ ló bá ti Dákẹ́ bí ẹni ò ta dá ẹsẹ̀.
Mo ti la ẹ mọ́lẹ̀. Ẹ bá ẹ àṣehàn bí èèyàn. Lọ́wọ́ wá o níbo. Ẹ wá mú jẹ́ yìí jọ. Ọ̀rẹ́ tó ọ̀rẹ́
Kókó ọdẹ.
Kí yẹn kọ́ wà bẹ́ẹ̀.
Ṣàǹṣàǹ jẹ́ wo kí ló ti dáàbò mọ́ ẹ lára báyìí gan.
Ọ̀gbẹ́ni, kí ló wá fún ààrẹ lágbo látàrọ?
Má dà lóhùn ẹ tó ti jẹ̀yẹ́ pa.
Wọ́n máa bẹ́ṣọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ o. Inú kí n pẹ́ bí náà, kí ló ṣe fọ̀rọ̀ lẹ̀.
Ó ṣe agbọ̀rọ̀dùn alága agolo. Ẹ̀yin gáàsì ẹ̀ tí mo kó tó ṣẹlẹ̀ tí mo bá wà ní. Mo mọ̀ pé kò sẹ́ni tí ò lè rí mágẹ̀ lẹ́kọ̀ọ́ ìṣá. Ìjẹta mo ní kí n lọ gẹrun lọ́dọ̀ bẹ́sì. Ibi tí mo ti ń lọ, mo rí chairman kan ló ń kan géètì bàbá olówó àdúgbò mi. Chairman kò sí bàbá olówó ńlé mọ̀, kò sẹ́ni ọ̀kan lẹ́nu nínú ilé yìí. Ó nínú Mr. Taiwo ló ń béèrè tó ní ilé yìí.
Mr. Taiwo wo? Mr. Taiwo tó yẹ pé driver bàbá olówó.
Kò ṣe pàdé mi. Wọ́n á ní Mr. Taiwo tó ń béèrè yìí, ó dírẹ́fà bàbá olówó ń bíbá ẹni pé àti pé gbogbo wọn gan wọ́n ti travel, wọ́n ti help òun gan náà ti travel. Bọ̀bọ̀ ìkáwọ́ mọ́rí ni ó ń gbé ayé òun bàjẹ́. Kí ló ta ayé yín bàjẹ́? The next thing, ní òun kó owó fún Mr. Taiwo kó bóun ṣe físà, kó ṣèwé ìrìnnà lọ sí ìlú ọba. Ó ní wàá lọ́wọ́ àbáyé. Mo ní Mr. Taiwo gan, bàbá olówó ti help, àánú ti kàn, ó ti bá bàbá olówó travel. The next thing tí bọ̀bọ̀ máa béèrè, ó ní sọ́sà wà ládùúgbò. Ó ní òṣàkẹ́ kànga lọ́wọ́ ládùúgbò wa ń bí. Ó lóun fẹ́ para, ó fẹ́ para ẹ̀kẹ́. Ìbínú mo fi lè dànù pé wèrè lélẹ́ ìṣá fẹ́ parẹ́ sádùúgbò àdóòrùn lẹ̀ sádùúgbò tiwa. Ó rí pé Mr. Taiwo lẹ́sẹ̀ wèrè, ó dẹ̀ bù.
Ọmọ ó ga o, ṣùgbọ́n mo rá gáàrí sí ìlú lẹ́kọ̀ọ́ ìsà.
Ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Mága wà everywhere ní wo, mága wà lẹ́kọ̀ọ́ mi, ó wà nìbàdàn, even wọ́n tún wà lábújá. Mága máa ń lè ní continuity ní ìfọ̀rọ̀ mága lẹ̀. Ẹ wo, ẹgbà gbogbo yẹn o, ẹgbà gbogbo òṣì o. Ẹ̀ṣọ́ ọmọ tó dá pé kò rí nǹkan oṣù ẹ̀ ń kọ́.
Àti wá solution sọ̀rọ̀ yẹn, àti wá solution.
Wàá ṣeré ẹ̀ṣọ́, wàá ṣeré ẹ̀ṣọ́.
Solution wo lórí sí?
Kò sí pàdé mi. Nǹkan tí mo jí òye ni pé kó lọ gbé fún ààrẹ.
Ààrẹ wo gan nínú àwọn ààrẹ?
Pẹ̀rẹ̀sìgún wà ní bàbá àgbàlagbà ìfà gbogbo lé. Bó ṣe ń wọ ọmọ tiẹ̀ ló ń wọ ọmọ ọlọ́mọ. Ọwọ́ mi lókè fún bàbá o.
Èèyàn ṣe tó a o. Ọ̀gbẹ́ni ó ga o, owó mi kébì náà mo rú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn o. Bẹ́ẹ̀ mi ká fi gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ilẹ̀ o.
A máa jẹ́ ẹ tán ni.
Ẹja mi.
Ẹjọ kan ló wà lẹ̀, ló wà lẹ̀, ló wà lẹ̀.
Wọ́n wo kí n ta kámbò.
Wọ́n wo wọ́n ti jẹ̀yẹ́ ẹ̀ pa.
Bó ṣe rẹ̀ tó wà nínú ìwà
Ká má fa ọ̀rọ̀ gùn. Nígbà tí mo sọ ìpinnu mi fún un, ó sọ ọ̀rọ̀ ọlọ́gbọ́n kan. Ó ní ilẹ̀ 10 tí mo ní ó máa fún ìwọ àti 10 tí mo máa fún òun, ó ní kí n pa méjèèjì pọ̀ kó jẹ́ 20 fún wọ. Ó lóun fara mọ́ ilẹ̀ kékeré táwọn jọ ń jà sí yẹn.
Baálẹ̀, ṣe rí tí Olú Ọlọ́run ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí tó fi ìdí rẹ̀ sọlọ̀ lórí òkun, sì gbé kalẹ̀ lórí àwọn ọ̀ṣọ́ omi. Ẹ jẹ́ n sòtọ́ fún yín, ohun ayé á máa bá ayé lọ ni. Ṣe rí ohun tẹ́yìn ló ṣe tó jẹ́ bàbàrà yẹn, èmi ṣetán àti ṣe jù bẹ́ẹ̀. Ṣe rí ilẹ̀ tẹ́ fẹ́ fún àti tẹ́ fẹ́ Fèmí, Ẹ kò fún èmi tún ṣetán àti fi owó kún. Ẹ̀rí mọ̀ bí ọ̀la rí. Bẹ́ẹ̀ ni, kọ́ ṣáà jẹ́ káwa fi ọwọ́ mú ìta tira balẹ̀ wo nǹkan. Àwa la kọ́kọ́ sanwó lẹ̀ yìí. Àà, kí ló lè tó bẹ́ẹ̀? Ṣé ẹ̀rí pé ó ti fẹ́ bọ́ sí jìbìtì? Ẹ́ ó ti fẹ́ bọ́ sí jìbìtì kẹ́. Ńgbà tá a sanwó lẹ̀ tẹ́ ìtú wá gbẹ̀yìn lọ sanwó mi, ìbò náà ti ń ṣerú ẹ̀. Ọlọ́run ò fẹ́rù yẹn. Ẹ tó bá ní ọwọ́ mímọ́ àti àyà funfun, òun nìkan ló ní àyà láti fọwọ́ sọ̀yà níwájú Ọlọ́run. Bó ṣe rí nìyẹn.
Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan. Ara lẹ̀ àfẹ́gbalẹ̀ tààrà.
Àyẹ pé bàbá gúnyán fún kò fẹ́ kò ní fẹ́, bá a roka fún kò gbà kò ní gbà, bá a bá gbé ọmọ kò fẹ́ dání yóò bì, bá a sì gbé kan yóò jábọ́. Kí ló dé? Ibi tọ́rọ̀ dé yìí, a jẹ́ pé ìjọba ni ó bá yanjú ẹ̀.
Ìjọba àfẹkàntẹ́lẹ̀, ilé ẹjọ́ ló máa bá wa dá sí. A máa gbéra wa délé ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn di dandan.
Ẹ̀yin ẹlẹ́sìn, kí ni ká ti gbé ó mọ̀ lójú o.
Olúwa o! Olúwa o! Gbógun ti àwọn tí ó gbógun tì mí.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Ọlọ́run o! Ọlọ́run o! Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Olúwa ọṣọ gbogbo. Àtẹ̀pá ogun ọjọ́ gbogbo. Àtẹ̀pá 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 ogun ọjọ́ gbogbo. Àtẹ̀pá ogun àjẹ́ gbogbo.
La ilaha illallah, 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 la ilaha illallah.
Àtẹ̀pá ogun ọjọ́ gbogbo. Àtẹ̀pá ogun àjẹ́ gbogbo. Àtẹ̀pá àtẹ̀pá àtẹ̀pá.
Yes, inú mi tiẹ̀ dùn mọ́ ibà yín. Gbogbo yín pátápátá lẹ mọ̀ mí ní alága local government ẹ̀wà nù ẹ̀. Ní ìtorí ọ̀rọ̀ ilẹ̀ tẹ́ ń jalè lórí, àṣẹ ti wá ní àtòkè. Ẹnikẹ́ni tó bá wá kọ̀ pé ohun tí mo sọ yìí kò tẹ́hun lọ́rùn, kó lọ sílé ẹjọ́. Ẹni tá a bá tún wá padà rí lórí ilẹ̀ yìí again, á fi aṣọ péńpé á fi roko ọba o. Ẹ gbọ́ ohun tí mo sọ, àbẹ́ ẹ gbọ́? Inú mi dẹ̀ dùn
Àti ọ̀tún àti òsì yín, kò sẹ́ni tí ìwé ilẹ̀ yìí wà lọ́wọ́ ẹnu yín. Ẹ alàgbà Joshua, Imam Mustapha, ní ẹ̀yin tó jẹ́ pé tí rògbòdìyàn bá ń ṣẹlẹ̀ láàrin ìlú, ẹ̀yin la máa ń ké pè pé kí ẹ bá wa pẹ̀tù sí wọn nú. Ọlọ́run sì ń fún yín ṣe, wọ́n ń gbọ́ sí yín lẹ́nu, ó sì ń ṣe é ṣe. Ṣùgbọ́n nígbà tí mo tún wá wò báyìí, mo wá rí i pé rúkèrúdò yín òun lè fẹ́ fi da ìlú ìrú mọ́ mi lórí. Ọlọ́run ò sì ní fún yín níyẹn ṣe. Ẹ wò mí, ẹ̀wọ̀n èèyàn bá yín sọ ẹ gbọ́. Iṣẹ́ kí lẹ fẹ́ jẹ́ fún Elédùmarè níjọ́ tẹ́lẹ́dùmarè bá pè yín sọ́dọ̀? Iṣẹ́ wo lẹ fẹ́ jẹ́ tẹ́ ẹ bá papòdà? Kẹ́ ẹ sì máa wò ó. Usman, ọmọ ìwọ Imam Mustapha, ó ti fún Rebecca tó jẹ́ ọmọ ìwọ Joshua lóyún. Jésù Kristi. Jésù.
Ìdánwò tí wọ́n ní ilé yanjú kò má ṣe kò mí o.
Ẹ̀rí báyìí. Àbẹ́ẹ̀rí. Kádàrá ṣàgbà ohun gbogbo.
Èmi ò tó ṣe.
Ibi tẹ́lẹ̀dùmarè gan sí kò fi hàn wá.
Ẹ̀mí ò tọ́lọ́run ni.
Àfáà Mustapha, mo wá fẹ́ fi dá ẹ lójú báyìí wípé tó o bá torí wípé ọmọ ẹ ó fún ọmọ Joshua lóyún, ó wá kọ̀, o ò fẹ́ ṣe ojúṣe ẹ.
Olúwa nílẹ̀.
Ní ìjọ́ tí wọ́n bá ṣe ìyàwó, màá fi yí ẹ wípé màá ṣe bàbá fún ọmọ náà, màá fi yí ẹ wípé baálẹ̀ ọkọ ìlú ní ṣe.
Aráyé má jàǹpátá ẹni níjà àgbèjà.
Ẹ ṣé, mo dúpẹ́. Baálẹ̀ ọkọ ìlú, ẹ kú ohun.
Ilẹ̀ Ilẹ̀ mi
Tí alàgbà Joshua tó bá kọ̀ láti ṣojúṣe wọn lórí ọmọ wọn Rebecca yìí, tó bá di ọjọ́ ìgbéyàwó, màá dúró, màá jókòó, màá ṣe gẹ́gẹ́ bí bàbá ìyàwó lọ́jọ́ náà. Ẹ̀yin aráàlú, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o.
Tá ò bá gbàgbé ìjà, a ò ní gba ìfẹ́ láàyè. Bí o sì bẹ̀rù Ọlọ́run, ìfẹ́ ò lè rí bí wọ́n. Ìfẹ́ ò lè rí bí wọ́n. Tá ò bá gbàgbé ìjà, a ò ní gba ìfẹ́ láàyè. Bí o sì bẹ̀rù Ọlọ́run, ìfẹ́ ò lè rí bí wọ́n. Ọlọ́run bá ṣe dánwò ìfẹ́, ibikíbi ló máa lè báyọ̀ sẹ́niyàn. Òjíṣẹ́ Ọlọ́run, ẹ má gbàgbé ìfẹ́ láyé káyé. Ẹ má gbàgbé ìfẹ́. Tá ò bá gbàgbé ìjà, a ò ní gba ìfẹ́ láàyè. Bí o sì bẹ̀rù Ọlọ́run, ìfẹ́ ò lè rí bí wọ́n. Tá ò bá gbàgbé ìjà, a ò ní gba ìfẹ́ láàyè. Bí o sì bẹ̀rù Ọlọ́run, ìfẹ́ ò lè rí bí wọ́n. Àṣẹ̀dá ọ̀run àtayé, ìfẹ́ ló fi ń ṣohun gbogbo láti bẹ̀rẹ̀. Ẹni bàjá gbàgbé ìfẹ́ kì í ṣe ènìyàn Ọlọ́run. Kì í ṣe ènìyàn Ọlọ́run. Tá ò bá gbàgbé ìjà, a ò ní gba ìfẹ́ láàyè. Bí o sì bẹ̀rù Ọlọ́run, ìfẹ́ ò lè rí bí wọ́n. Tá ò bá gbàgbé ìjà, a ò ní gba ìfẹ́ láàyè. Bí o sì bẹ̀rù Ọlọ́run, ìfẹ́ ò lè rí bí wọ́n.
Bí o bá sì bẹ̀rù
Ọlọ́run bá ṣe dánwò ìfẹ́, ibikíbi ló máa lè báyọ̀ sẹ́niyàn. Òjíṣẹ́ Ọlọ́run, ẹ má gbàgbé ìfẹ́ láyé káyé. Má gbàgbé ìfẹ́ o. Tá ò bá gbàgbé ìjà, a ò ní gba ìfẹ́ láàyè. Bí o sì bẹ̀rù Ọlọ́run, ìfẹ́ ò lè rí bí wọ́n. Tá ò bá gbàgbé ìjà, a ò ní gba ìfẹ́ láàyè. Bí o sì bẹ̀rù Ọlọ́run, ìfẹ́ ò lè rí bí wọ́n.
Ibikíbi ló máa lè Báyọ̀ sẹ́niyàn. Òjíṣẹ́ Ọlọ́run, ẹ má gbàgbé ìfẹ́ láyé káyé. Ẹ má gbàgbé ìfẹ́. Tá ò bá gbàgbé ìjà, a ò ní gba ìfẹ́ láàyè.
Ohunkóhun tí bá ṣẹlẹ̀.
Bí ó sì bẹ̀rù Ọlọ́run, ìfẹ́ ò lè rí wọ̀.
Ẹ má gbàgbé
Tá ò bá gbàgbé ìjà, a ò ní gba ìfẹ́ láàyè. Bí ó sì bẹ̀rù Ọlọ́run, ìfẹ́ ò lè rí bí wọ̀. Aṣẹ̀dá ọ̀run àtayé, ìfẹ́ ló fi ń ṣohun gbogbo láti bẹ̀rẹ̀. Ẹni bàjá gbàgbé ìfẹ́ kì í ṣe ènìyàn Ọlọ́run.
Kì í ṣe ènìyàn Ọlọ́run.
Tá ò bá gbàgbé ìjà, a ò ní gba ìfẹ́ láàyè.
Fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara rẹ̀, ọ̀rẹ́ mi.
Bí ó sì bẹ̀rù Tá ò bá gbàgbé ìjà, a ò ní gba ìfẹ́ láàyè. Bí ó sì bẹ̀rù Ọlọ́run, ìfẹ́ ò lè rí bí wọ̀.
Bí o bá sì bẹ̀rù
Ọlọ́run bá ṣe dánwò ìfẹ́, ibikíbi ló máa lè Báyọ̀ sẹ́niyàn. Òjíṣẹ́ Ọlọ́run, ẹ má gbàgbé ìfẹ́ láyé káyé.
Má gbàgbé ìfẹ́.